Aláròye máa wí o.
Kí ló lè tó báyìí fáwọn aṣáájú ilẹ̀ Haúsá yìí o? Àwọn àgbà ńlẹ̀ Yorùbá máa pòwe pé tẹ́gùn bá ti dojú hùn-hùn, ìyẹn ń bi tẹ́ni tẹ́gùn náà wà lẹ́sẹ̀ ẹ̀ tí ń gbin tó ń pariwo, ẹ̀gún náà ṣetán tí ó yọ ni. Bí gbogbo ọmọ Nàìjíríà tó kù ṣe gbọ́dọ̀ ráriwo burúkú táwọn àgbààgbà ńlẹ̀ Haúsá ń pa nìyẹn. Ariwo tí wọ́n ń pa yìí kì í ṣariwo dáadáa, ariwo ọ̀tẹ̀, ariwo adájà sílẹ̀, ariwo ìdàlúrú ni. Ṣùgbọ́n bí wọ́n ti ń pariwo yìí ló dáa o, káwọn náà lè rí iná tí wọ́n fi ń tẹ àwọn míì, kí wọ́n lè rí wàá rẹ́jẹ tí wọ́n ń ṣe fún gbogbo wa. Lórí ọ̀rọ̀ owó orí tíjọba yìí fẹ́ ṣàyípadà ẹ̀ ni. Ẹni tó bá tẹ̀ lọ́rọ̀ Nàìjíríà bọ̀ látọjọ́ pípẹ́ yóò rí i pé àwọn Haúsá ò panupọ̀ jà báyìí rí. Ọ̀rọ̀ náà mú wọn lára gan-an ni. Ohun tó mú wọn lára nú ọ̀rọ̀ yìí ni pé ọ̀nà ńlá kan náà táwọn aráàlẹ̀ Haúsá fi ń ráwọn ẹ̀yà tó kù jẹ ní Nàìjíríà yìí lófin owó orí tuntun yìí fẹ́ gbégi dí. Ọ̀nà kan náà táwọn aráàlẹ̀ Haúsá fi ń jẹ níbi tí wọn ò ti ṣe, ọ̀nà tí wọ́n fi ń wara wọn bí ẹni páwọn lólórí gbogbo àwa tó kù ní Nàìjíríà, ọ̀nà náà lòfin owó orí tuntun yìí fẹ́ gbégi dí. Bẹ́ẹ̀ nǹkan àǹfààní ńlá ni fún gbogbo Nàìjíríà, àmọ́ àwọn ẹ̀yà ilẹ̀ Haúsá yìí nìkan ni wọ́n rí kinní náà bí ohun tó fẹ́ ṣe wọ́n léṣe. Àwọn kì í powó tó tó nǹkan lọ́dọ̀ tiwọn, àmọ́ kàn wọ́n balẹ̀ powó tí wọ́n bá pa ńlẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò, àwọn làwọn ò pín iye tó bá wù wọ́n làwọn yóò sì yọ láwọn ará ilẹ̀ Yorùbá àti Ìgbò yìí lọ́wọ́. Báwọn bá sì ti ṣe bẹ́ẹ̀, àwọn làwọn yóò ké èyí tó bá kù, bó bá sì ṣe wà wọn làwọn ó máa ná. Bọ́rọ̀ ti rí látọjọ́ yìí wá rèé, bí Nàìjíríà ti ń pọ́nwọ́ ẹ̀ nìyẹn. Àmọ́ òfin tuntun tí wọ́n fẹ́ ṣe yìí kò ní fààyè gbarú ẹ̀. Ẹni tó bá pawó jùlọ wọlé fúnjọba àpapọ̀ náà ni ó mówó tó bá pọ̀ jù ńgbà tí wọ́n bá fẹ́ pín gbogbo owó tí Nàìjíríà pa. Ibì kan ṣoṣo tí ṣòro wà nú ètò owó orí tuntun tíjọba fẹ́ ṣe yìí rèé. Ohun táwọn Haúsá Fúlàní yìí láwọn ò gbà nìyẹn. Wọ́n láwọn ò lè gbà yẹn o. Èyí táwọn fẹ́ ni pé bí gbogbo Nàìjíríà bá pawó wọn tán, ibi táwọn èrò pọ̀ sí jùlọ ló yẹ kó gbowó tó pọ̀ jùlọ. Béyìí bá sì ti rí bẹ́ẹ̀, ilẹ̀ Haúsá ní ó kó gbogbo owó náà tán tí wọ́n fèrún ẹ̀ láwọn ìpínlẹ̀ tó kù lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló sì rọ̀ mí léyìí, nítorí ohun tí gbogbo sẹ́ńsọ̀ tá à ń ṣe nílẹ̀ yìí ò ṣe lórí látọjọ́ yìí wá nìyẹn. Nítorí kò sí bẹ́ẹ̀ tí lè ṣètò náà tó, dandan ni kílẹ̀ Haúsá pọ̀ jẹ̀yà tó kù lọ nínú ìwé Nàìjíríà. Bó tilẹ̀ jọ́rọ̀ náà kì í ṣe bẹ́ẹ̀ mọ́ látọjọ́ tó ti pẹ́ wá, àmọ́ wọn yóò ṣèrúǹdí sẹ́ńsọ̀ kóhun tí wọ́n ń jẹ yìí lè máa ṣe é jẹ fún wọn ni. Ní báyìí, wọ́n ti yarí kanlẹ̀ páwọn ò lè gbà, àwọn ò fẹ́. Ọ̀rọ̀ náà sì ti ń dájà rẹpẹtẹ sílẹ̀ láàrin àwọn aṣòfin. Níbí yìí ló yẹ kíjọba ti fẹsẹ̀ ẹ̀ janlẹ̀ kí wọ́n sì fàṣẹ sí i pé ohun táwọn fẹ́ ṣe nìyẹn o, kí wọ́n sì ṣètò náà kó ṣeé ṣe. Ìdí ni pé báwọn èèyàn yìí bá ṣe léyìí tí wọ́n ṣe é gbé, bẹ́ẹ̀ ń pé wọ́n ti mú gbogbo Nàìjíríà lẹ́rú ni. Àbí kí ló wà nù pẹ́ni tó bá pa owó ẹ̀kọ́ náà bí ò bá sì ṣeé ṣe mọ́, kó ní kálukú kúrò nù ìjọba àpapọ̀, kí kálukú jókòó ságbègbè ẹ̀, owó tó bá pa ń bẹ̀ kó náà. Kò sẹ́ni tí ó béèrè bó ṣe ṣe é, àmọ́ pé káwọn kan máa pawó, káwọn míì máa ná, kò sẹ́sìn Ọlọ́run kan tó fààyè gbé léyìí, kò síwọ́ ọmọlúàbí tó kín lẹ́yìn, nítorí wà rẹ́jẹ tọ́lọ́run lòdì sí ni. Nítorí ẹ̀ la ṣe gbọ́dọ̀ yanjú ẹ̀ lẹ́ẹ̀kan yìí, ìyẹn bó bá jẹ́ a fẹ́ máa ṣe Nàìjíríà yìí lọ. Kó tóó dásìkò yìí ni gbogbo agbègbè tó kù ti ń kùn sínú, tínú sì ń bí wọn páwọn ẹ̀yà Haúsá Fúlàní ń rà wá tó kù jẹ. Àmọ́ àwọn èèyàn náà yóò nírọ́ ni, ìṣọ̀kan Nàìjíríà làwọn ń wá. Irú ìṣọ̀kan wo ló fààyè gbà káwọn kan máa ṣiṣẹ́ kí wọ́n má rówó, káwọn míì má ṣiṣẹ́ kí wọ́n máa wá lágbára òṣèlú láti fi gba nǹkan oní nǹkan? Irú ìrẹ́jẹ wo nìyẹn? Irú ìwà burúkú wo nìyẹn? Àsìkò ti tó láti fòpin sí i. Ìjọba Tinubu yóò gbọ́dọ̀ torí ọ̀tẹ̀ táwọn èèyàn yìí ń dì kí wọ́n pọ̀rọ̀ owó orí yìí tì o. Wọn ò gbọ́dọ̀ torí gbogbo ọ̀hàlẹ̀ wọn kí wọ́n láwọn ò ṣe mọ́. Ohun tí ó mú Nàìjíríà dáa láti ìsinsìnyí títí dọjọ́ ayé wa rèé. Nítorí bí ìrẹ́jẹ bá ti kúrò nú ọ̀rọ̀ wa, gbogbo orílẹ̀-èdè ni ó padà dáa. Ìrẹ́jẹ yìí ló ń fà wá sẹ́yìn, àsìkò sì ti tó láti fòpin sí i. Báwọn aṣáájú Haúsá Fúlàní yìí bá fẹ́ forí sọlẹ̀ kí wọ́n tètè ṣe bẹ́ẹ̀ o, bí wọ́n ó sì gbé nǹkan jẹ kí wọ́n tètè gbé e jẹ. Àmọ́ ọ̀rọ̀ owó orí yìí ò gbọ́dọ̀ dúró bẹ́ẹ̀, nítorí baba ńlá rẹ̀ jẹ ni. Báwọn ò bá ti gbà, àwa náà ò ní í gbà. Ìjọba Tinubu yìí ò sì gbọ́dọ̀ jẹ́ káwọn afèrúgbàbùkún wọ̀nyí borí wọn. Ó ṣojú mi kòró nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.